Sí ètò Orísun ojoojúmọ́ ti Diocese Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, fògo fún orúkọ ọmọ yín torí pé ẹ tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí o. A dúpẹ́ tí ẹ jẹ́ kára kó ní wá. A ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ láti orí ìtẹ́ mímọ́ wá. Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín Jésù.
Lópin gbogbo, ká fi ìjọba ọ̀run ṣèrè jẹ.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará nínú Olúwa, lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 16 nínú oṣù kẹfà ọdún 2023. A máa jíròrò lórí ọ̀rọ̀ tá a pè ní sísúnmọ́ Ọlọ́run. Ibi kíkà wa sì ni Èpísítélì Jákọ́bù sí ènìyàn gbogbo, orí 4. A bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1.
Níbo ni ogun ti wá? Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun ó sì sá kúrò ní ọ̀dọ̀ yín. Ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín. Ẹ wẹ ọwọ́ yín mọ́, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ sì ṣe ọkàn yín ní mímọ́, ẹ̀yin oníyèméjì. Kí inú yín kí ó bàjẹ́, kí ẹ sì gbààwẹ̀, kí ẹ sì máa sọkún. Ẹ jẹ́ kí ẹ̀rín yín kí ó di ààwẹ̀, àti ayọ̀ yín kí ó di ìkáàánú. Ẹ rẹ ara yín sílẹ̀ níwájú Olúwa, òun ó sì gbé yín ga. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, à ń jíròrò lórí àkòrí tó sọ wípé sísúnmọ́ Ọlọ́run. Nínú ẹ̀kọ́ kíkà tí òní, Jákọ́bù ṣe ìkìlọ̀ nípa ìwà ìgbéraga, àtakò àti ìríra ìjọra ẹni lójú. Ìdí tí Jákọ́bù fi kọ̀wé ni láti mú àwọn Kìrìsìtẹ́nì súnmọ́ Ọlọ́run. Ó ṣe àpèjúwe àwọn kòtò ìṣubú àti ìbùkún tí ó wà fún àwọn Kìrìsìtẹ́nì tí ó fẹ́ mú ìdàgbàsókè bá ìrìn rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Jákọ́bù gbà wá nímọ̀ràn pé kí á jọ̀wọ́ ara wa fún Ọlọ́run nígbà tí à ń kọjú ìjà sí èṣù bákan náà. Ó tún mẹ́nu bà ìfẹ́kúfẹ̀ẹ́, panṣágà, ìpànìyàn, ìsọ̀rọ̀ ìbàjẹ́ àti ìgbéraga. Gbogbo nǹkan wọ̀nyí ó máa ń dí wa lọ́wọ́ láti súnmọ́ Ọlọ́run. Ọlọ́run kọjú ìjà sí àwọn ìwà yìí, ó sì ń bùkún fún àwọn tí ó ní ìrẹ̀lẹ̀ tí wọ́n súnmọ́. Ará nínú Olúwa, ohun tí Jákọ́bù ń bá wa sọ̀rọ̀ lé lórí lónìí, táwa náà sì tún fi ń sọ fún wa ni wípé tí a bá fẹ́ súnmọ́ Ọlọ́run ní bó ti tọ́ àti bó ti yẹ, a ní láti kọjú ìjà sí èṣù. A ní láti fi àwọn ìwà kan sílẹ̀, àwọn ìfẹ́kúfẹ̀ẹ́, ìgbéraga, fífẹ́ kí sọ̀rọ̀ ọmọnìkejì láì dáa. A gbọ́dọ̀ fi sílẹ̀. Àwọn nǹkan wọ̀nyí wọ́n máa ń dènà àti ráàyè súnmọ́ Ọlọ́run ni. Nígbà tí èèyàn bá bẹ̀rẹ̀ sí wo ọmọnìkejì rẹ̀ bí ẹni pé Ọlọ́run ò ṣẹ̀dá rẹ̀, tó bẹ̀rẹ̀ sí sọ wípé àfèmí, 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 tí èèyàn sọra rẹ̀ di Ọlọ́run,
Tá a jọra lójú.
Tá a jọra wa lójú, kò sí bí ènìyàn ṣe fẹ́ lọ bá Ọlọ́run láti béèrè nǹkan míì torí àwa náà ti gbàgbọ́ wípé èmi lọlọ́run kékeré kan. Àlùfáà, kí ni àwọn tẹ́ rò pé ó yẹ ká tún kíyèsára sí nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ká lè súnmọ́ Ọlọ́run jù báyìí lọ?
Ojúṣe onígbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan láti súnmọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa. Ó wá pè fún ìkóra ẹni níjàánu.
Bẹ́ẹ̀ni.
A gbúdọ̀ kóra ní ṣẹ́rí téèyàn bá fẹ́ súnmọ́ Ọlọ́run yóò yà yín lẹ́nu o. A gbúdọ̀ kíyèsí tó ń wọ ẹnu wa. Tá à ń tì í bọ ẹnu. Ìwà tá à ń wù, ẹlòmíì ó sọ̀rọ̀ asádà. Ọ̀rọ̀ tí ò fògo fọ́lọ́run. A gbúdọ̀ jẹ́ alátakò ọmọ ẹlòmíì. Ẹ̀rí ọ̀pọ̀ tó gbàgbé lónìí pé ibi tó bá tọ́wọ́ ẹ bá gùn dé ló di ọ̀nà mọ́ ẹmọ ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fẹ́ súnmọ́ Ọlọ́run, ká fọ ìwà ìfẹ́kúfẹ̀ẹ́, ìwà ẹran ara, ohun ìbínú, òdì, asọ̀ ká kọ̀ sílẹ̀. Èyí yìí yóò lè mú kí ìbáṣepọ̀ àwa àtọlọ́run kó Gíríkì.
Kó gún mọ́rán sí.
Ohun tó àtijọ́ mọ́ ìwà ẹ̀ṣẹ̀, orin kan sọ pé súnmọ́ Ọlọ́run, ọ̀rẹ́, kọ́lọ́run lè súnmọ́, dágbére pẹ́ fún ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ló mú ìyapa wá.
Kó lè súnmọ́. Bẹ́ẹ̀ni.
Àlùfáà míì irọ́ lásán ní ń pa. Tó bá ní kí àlàáfíà Ọlọ́run tí ó tọ̀ yẹ gbogbo èèyàn yọ, kó pa lẹ́yà àti ọkàn mọ́, ó jìnnà sọ́lọ́run. Fígọ̀ lásán ló dún wájú pẹpẹ. Ọmọ ìjọ míì, àlùfáà kan pé wọ́n kàn pọ̀ lọ sálú nù ìjọ, òfòrífóní.
Èèyàn péréte ló súnmọ́ Ọlọ́run.
Gbogbo wọ́n lè mọ́tò gún láwọn tó súnmọ́ Ọlọ́run wọn. Àtọkùnrin, àtobìnrin, àtàlùfáà, àtolórí, àtọmọ ẹ̀yìn, bó la ṣe súnmọ́ Ọlọ́run sí?
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Lónìí, ìpè tó ń sọ ni pé ká fi ìfẹ́kúfẹ̀ẹ́ ẹran ara sílẹ̀, ká sì gbé ẹ̀mí Ọlọ́run wọ̀. Nípa bẹ́ẹ̀, a lè súnmọ́ Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Ará nínú Olúwa, ẹ ti gbọ́ àwọn ohun gbogbo tó ń dènà àti súnmọ́ Ọlọ́run: ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga, ìfẹ́ ayé, ohun gbogbo tí Ọlọ́run lòdì sí pátápátá. À ń rọ̀ wá bá a ṣe ń jáde lówùúrọ̀ yìí. Oríṣiríṣi ìrìn àjò là á rìn, oríṣiríṣi àwọn èèyàn là á bá pàdé. Ẹ jẹ́ kí àwọn èèyàn kó rí Kristi nínú ayé wa, ká má sọra wa di Ọlọ́run kéékèèké. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ nítorí pé ẹ ti fi ọ̀rọ̀ yé ọ̀rọ̀ yín yé wa. A gbàdúrà, a sì tọrọ wípé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti lè tẹrí ẹran ara ba, kí a lè tún súnmọ́ yín ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo ohun tó ń gbéraga nínú ayé wa, tí ó fẹ́ sọra rẹ̀ di Ọlọ́run kékeré, Olúwa, ẹ bá wa yọ wọ́n kúrò nínú ayé wa. Ẹ fi oore ọ̀fẹ́ ńlá fún wa láti tẹríba, láti wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí mọ́ lópin ohun gbogbo nínú ayé yìí. Olúwa, a fẹ́ bá yín jọba, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àlàáfíà fún yín.